Níṣẹ́ ló dà bíi kí n la gbohùngbohùn mọ́ Ọbànjọ́ lórí nígbà tó sọ̀rọ̀ níbi ayẹyẹ ọjọ́òbí mi, Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Ó jọ bíi ẹni pé ohun tí ààrẹ tẹ́lẹ̀ rí ní Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ níbi ètò ayẹyẹ ọjọ́òbí gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Èkìtì Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe kò tí ì tán nínú rẹ̀ o. Èyí kò sẹ́yìn bí Fáyọ̀ṣe ṣe tún sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ yìí pé níṣẹ́ ló dàbí kí òun gbá gbohùngbohùn lọ́wọ́ Ọbásanjọ́ níbi ayẹyẹ ọjọ́òbí òun, kí òun sì là á mọ́ Ọbásanjọ́ lórí bó ṣe ń sọ̀rọ̀ náà. Fáyọ̀ṣe ní òun ti gbìyànjú láti parí aáwọ̀ pẹ̀lú Ọbásanjọ́ ṣáájú ọjọ́ ayẹyẹ ọjọ́òbí 75 tí òun ṣe náà o. Ó ní òun lo èèyàn kan gẹ́gẹ́ bí alárinà láàrin àwọn méjèèjì ṣáájú ayẹyẹ náà. Ọbásanjọ́ ló ṣẹ̀ mí torí òun ló yọ mí nípò gẹ́gẹ́ bí gómìnà. Tí ẹnikẹ́ni yóò bá tọrọ àforíjì, Ọbásanjọ́ ló yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi. Gbogbo àwọn ìfàǹfà tí a bá ti ní sẹ́yìn, kí a fi sẹ́yìn o. Tí mo bá ṣẹ̀ tàbí tí ó bá ṣẹ̀ mí, ẹ jẹ́ ká fi sẹ́yìn. Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Ó ṣàlàyé pé òun kò pe Ọbásanjọ́ síbi ayẹyẹ ọjọ́òbí òun o láti fi tọrọ ìdáríjìn lọ́wọ́ rẹ̀ nítorí òun kò ṣẹ̀ Ọbásanjọ́. Ó fi kún pé Ọbásanjọ́ ló ṣẹ̀ òun nítorí òun ló yọ òun nípò gẹ́gẹ́ bí gómìnà, àti pé ẹnikẹ́ni yóò bá tọrọ àforíjìn, Ọbásanjọ́ ló yẹ kó tọrọ àforíjìn lọ́wọ́ òun o. Fáyọ̀ṣe ní Ọbásanjọ́ gbọ́ òun ní àlejò dáadáa nígbà tí òun ṣe àbẹ̀wò sí ilé rẹ̀, tó sì ṣèlérí pé òun máa wá síbi ayẹyẹ náà bí ó tilẹ̀ jẹ́ pé òun ní ayẹyẹ míì ní orílẹ̀-èdè Rwanda. Ó fi kún pé òun ṣe ètò $20,000 fún ààrẹ tẹ́lẹ̀ rí náà láti wá síbi ayẹyẹ náà o. Báwo ni èèyàn ṣe máa gbọ́ owó ẹni tí yóò sì tún máa wá sọ ìsọkúsọ nípa ẹni náà? Fáyọ̀ṣe ló béèrè bẹ́ẹ̀. Báwo ni èèyàn ṣe máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí ẹni tó ń ṣe ayẹyẹ ọjọ́ bíi ọdún 75? Fáyọ̀ṣe máa ń kọminú. Ó tẹ̀síwájú pé ìkùnsínú bẹ̀rẹ̀ nígbà tí Ọbásanjọ́ sọ pé òun ni òun fẹ́ sọ̀rọ̀ kányìn níbi ayẹyẹ náà, bí ó tilẹ̀ jẹ́ pé igbákejì ààrẹ ni àwọn ti ṣètò tẹ́lẹ̀ láti parí ayẹyẹ ọ̀hún. Ó júwe àwọn ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ níbi ayẹyẹ náà bíi pé ó mọ̀ọ́mọ̀ ṣe ìkọlù sí òun ni. Báwo ni èèyàn ṣe máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí ẹni tó ń ṣe ayẹyẹ ọjọ́ bíi ọdún 75? Inú ń bí mi gan ní àsìkò yẹn. Ó dàbí ẹni pé kí n gba gbohùngbohùn lọ́wọ́ rẹ̀ kí n là á mọ́ ọ lórí, ṣùgbọ́n mo gbàmọ̀ràn nítorí igbákejì ààrẹ lórí ìjókòó. Fáyọ̀ṣe fi kún un pé òun fẹ́ kí ìbáṣepọ̀ tó tọ́ wáyé láàrin òun àti Ọbásanjọ́, ṣùgbọ́n ìwà Ọbásanjọ́ túmọ̀ sí pé kò fẹ́ kí àlàáfíà wáyé o. Tí mo bá mọ̀ pé bí ó ṣe máa parí nìyẹn, kí ni mo nílò Ọbásanjọ́ fún? Ṣé mo fẹ́ gbégbá ìbò ni? Kí ló fa gbàsgbòs láàrin Fáyọ̀ṣe àti Ọbásanjọ́ tí Fáyọ̀ṣe fi júwe bàbá Ìyábọ̀ bíi ọ̀sìnwín? Ẹ má tẹ̀lé mi ká lọ. Ó jọ bíi pé ìjà tuntun ti bẹ̀rẹ̀ láàrin ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ àti gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan rí Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe. Ìjà náà kò sẹ̀yìn àwọn òkú ọ̀rọ̀ kan tó jábọ́ láti ẹnu Ọbásanjọ́ sí Fáyọ̀ṣe níbi ayẹyẹ ọjọ́òbí rẹ̀ eléyìí tó wáyé nílùú Èkó lópin ọ̀sẹ̀. Kò pẹ́ tí ọ̀rọ̀ Ọbásanjọ́ bẹ̀rẹ̀ sí ń fa orí ayélujára ya tí Fáyọ̀ṣe náà dá èsì padà fún Ọbásanjọ́, èyí tó fi hàn pé òun kì í ṣe ọmọ lọlé lọ gba èsì wá o. Bí gbàsgbòs náà ṣe bẹ̀rẹ̀ rèé o. Gbàsgbòs ààrẹ tẹ́lẹ̀ àti gómìnà tẹ́lẹ̀ náà bẹ̀rẹ̀ lópin ọ̀sẹ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí ọdún 65 Fáyọ̀ṣe. Níbi ayẹyẹ náà tó wáyé nílùú Èkó ni wọ́n ti fún Ọbásanjọ́ láǹfààní láti sọ̀rọ̀, tó sì jáde láti ṣe bẹ́ẹ̀. Lára àwọn ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ sí Fáyọ̀ṣe lójú àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ìyàwó àtàwọn àlejò tó wà níbi ayẹyẹ náà ni kò dùn mọ́ Fáyọ̀ṣe nínú. Gẹ́gẹ́ bí ohun tí Ọbásanjọ́ sọ níbẹ̀, Fáyọ̀ṣe fúnra rẹ̀ ló fi ìwé pe ààrẹ tẹ́lẹ̀ síbi ayẹyẹ òun. Kódà òun náà ló tún fún un ní owó bàálù rẹ̀ láti ìlú Kigali lórílẹ̀‐èdè Rwanda. Kí ni Ọbásanjọ́ sọ ní pàtó tó bí Fáyọ̀ṣe nínú? Nígbà tó ń sọ̀rọ̀ Níbi ètò náà ni Ọbásanjọ́ ti kọ́kọ́ ní Fáyọ̀ṣe ti ń rí òun fín ní àìmọye ìgbà láì yípadà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé òun máa ń tọrọ àforíjìn lọ́wọ́ nígbà míì, kó dẹ́kun àti máa sọ̀rọ̀ àbùkù sí òun. Ọbásanjọ́ tẹ̀síwájú pé Fáyọ̀ṣe kò tó ẹni tó ń pe òun síbi ayẹyẹ náà, àmọ́ ó rán mínísítà nígbà kan rí, Osita Chidoka, láti ṣe alárinà láàrin wọn, tí òun sì sọ fún un pé òun kò ní fi owó ìfẹ̀yìntì òun gbé bàálù láti Kigali wá sí Nàìjíríà fún ayẹyẹ náà kí Fáyọ̀ṣe tó fi owó ránṣẹ́. Ọbásanjọ́ ní àwọn kan pè mí pé a gbọ́ pé ẹ fẹ́ lọ síbi ayẹyẹ ọjọ́ìbí Fáyọ̀ṣe, ṣé ẹ ti gbàgbé pé ó ti tàbùkù yín nígbà kan rí ni? Ṣùgbọ́n mo ní kí wọ́n má ṣèyọnu pé ọ̀kan lára àwọn ọmọ mi náà ni. Ṣùgbọ́n mi ò fẹ́ kí á gbàgbé ẹ̀kọ́ ohun tó ti wáyé láàrin èmi àti ìwọ látẹ̀yìnwá. Ó gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ńlá láti ara àwọn ìṣẹ̀lẹ̀ náà. Bàbá Ìyábọ̀ tún mẹ́nuba bó ṣe gba Fáyọ̀ṣe nímọ̀ràn lòdì sí dídókòwò adìyẹ sínsìn lásìkò rẹ̀ bíi gómìnà, àmọ́ Fáyọ̀ṣe kọ̀ jálẹ̀ tí okòòwò náà sì lulẹ̀ lẹ́yìn ọ̀rẹyìn. Ọbásanjọ́ júwe okòòwò ọ̀hún bíi ìwà jìbìtì. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn tó wà níbẹ̀ ló ń rẹ́rìn-ín tí Fáyọ̀ṣe àti ìyàwó rẹ̀ sì dúró níwájú Ọbásanjọ́ tọ̀wọ̀tọ̀wọ̀. Pípọ̀ nínú ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ kò dùn mọ́ Fáyọ̀ṣe o. Kí wàá lè sí Fáyọ̀ṣe? Lẹ́yìn ayẹyẹ náà tí ọ̀rọ̀ Ọbásanjọ́ bẹ̀rẹ̀ sí ń fọ orí ẹ̀rọ ayélujára ya ni Fáyọ̀ṣe dá èsì padà fún Ọbásanjọ́ o pẹ̀lú ọ̀rọ̀ àbùkù míì. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta, agbẹnusọ Ọbásanjọ́ Kẹ́hìndé Akínyẹmí ní Fáyọ̀ṣe ti fèsì padà lórí ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ níbi ayẹyẹ rẹ̀, èébú ló sì fi ránṣẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Akínyẹmí, ó ní Fáyọ̀ṣe dúpẹ́ lọ́wọ́ Ọbásanjọ́ fún bó ṣe yẹ òun sí láti yọjú síbi ayẹyẹ náà, àmọ́ ó sọ àwọn ọ̀rọ̀ tí kò mú ọgbọ́n dání níbẹ̀. Ó ní Fáyọ̀ṣe sọ pé òun yàn láti má fèsì ní gbàgede ayẹyẹ ọ̀hún kí gbogbo ayé lè mọ ìyàtọ̀ láàrin ọkùnrin tí orí rẹ̀ pé àti ọkùnrin tó ń sínwìn. Ó ní Fáyọ̀ṣe tuntun rọ Ọbásanjọ́ kó dá owó tí òun fi ránṣẹ́ sí i padà. Ó tún fìdí rẹ̀ múlẹ̀ pé Ọbásanjọ́ ti dá owó òun padà láì fọwọ́ kàn. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí o. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.